Náà dàgbà o, wọ́n á di dókítà náà o, wọ́n á di sẹ́nétọ̀ náà o, wọ́n á di gómìnà náà o. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ni pẹ̀lú tóyún yìí o. Ẹ̀rí pé bí ìjọba yìí ṣe wá, ẹ̀rí kó nífẹ̀ẹ́ obìnrin, ó nífẹ̀ẹ́ aboyún, ó nífẹ̀ẹ́ ọmọ, òun lè ṣe wá dúró ń bí. Pé tẹ bá ń wá, tẹ̀ ń tọ́jú oyún, tẹ̀ ń tọ́jú ọmọ, a máa máa lé sí ni, a máa máa pọ̀ sí ni, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú inú dídùn, pẹ̀lú owó, pẹ̀lú àṣeyẹ òlàṣẹ wá. Gbogbo nǹkan tẹ̀lé wá ṣe ń dìbà ìgbójú ẹ̀ lẹ́ máa rí lágbára Ọlọ́run. Ẹ tún máa rí sí i bí wọ́n ṣe sọ fún yín. A tún máa rí sí i. So inú mi dùn púpọ̀ láti wá síbí lénìí láti jẹ́ ẹni tí ó máa fún yín ní owó èyí tí wọ́n ń pè ní conditional cash transfer payment. Oúnjẹ ẹ clap o, ẹ clap o. Oúnjẹ ní wọ́n ti ṣàlàyé fún yín lẹ́yìn o. Èní níjọ́ kejì program ti ọ̀tẹ̀ yìí, ìjọ 4 dẹ̀ ní program náà. Ẹ̀yin tẹ̀lé wà ń bí lẹ́yìn tẹ́ máa gbà ẹ lé ní 2,000.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Ẹ̀yin gentlemen of the press ẹ wà ń bí, ẹ má bínú o, mo kí yín náà o, mo júbà yín lẹ́yìn o, ẹ ṣé o. Tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe lẹ́yìn tẹ́ wá kọ́ bẹ́ẹ̀, tẹ́ wá jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ìjọba Jonathan ní kó ń ṣiṣẹ́ o, pàdé ń jẹ́ṣẹ́ ìwá síbílẹ̀ wa ní Ogun State. Program yìí is a federal government initiative and is part of the effort by the President Goodluck Jonathan-led administration to drastically reduce infant and maternal mortality in the country. Pé kóbìnrin ba lè bí ká má rí kú ìyá, ká má rí kú ọmọ, òun la ṣe ń ṣe gbogbo program yìí. President Jonathan-led administration has realized that women and children who are the future of the Nigerian nation ought to be assisted financially and taken adequate care of in order to promote safe motherhood and preserve procreation. Gbogbo yẹn náà mo ti sọ fún yín lédè Yorùbá tẹ́lẹ̀. It is therefore heartwarming to know that so many 2,200 women qualify for this round of conditional cash transfer payment today. This amount of money will, however, go a long way in assisting the beneficiaries and their families to defray antenatal and, in some cases, other postnatal expenses. Let me therefore enjoin the beneficiaries or charge them to ensure that whatever amount of money is given out to them here is expended on their individual and antenatal postnatal care. Owó tí wọ́n fún yín lẹ́yìn fún tọ́jú ara yín ni o, fún tọ́jú ọmọ ni o, kì í ṣe owó aṣọ ẹbí o, kì í ṣe owó patí o. Nítorí tẹ́ bá tọ́jú ara yín, tẹ́ bá tọ́jú ọmọ, ìgbà yẹn làlàáfíà máa wà fáṣọ ẹbí àti fún àtìríyá o, ṣé ń gbọ́ o? Please and oh yeah, o. Please, and for the sake of your baby and your own health and well-being, avoid a situation where you treat the CCT payout as your own share of the national cake, which you can expense on aṣọ ẹbí uniform for the next special ceremony or party you plan to attend. The federal government should be commended for this magnanimity towards the pregnant women and nursing mothers. So the pregnant women should reciprocate this gesture by ensuring that they spend the money on what it is meant for and wisely too. By so doing, you will be helping yourselves and your babies to survive, as well as to contribute your own quota to efforts aimed at reducing child and maternal mortality in Nigeria. Very soon, the Independent National Electoral Commission, INEC in Ogun State, will begin to issue the permanent voters cards. Let us Let us ensure that we participate fully in the exercise, because it is only when we have our PVCs that we can use our vote in the 2015 elections to bring about the change we desire in our state and also return President Jonathan to office. So go and exchange your temporary voter's card for the permanent voter's card immediately the exercise begins. Ṣé ti gbọ́ gbogbo káàdì tẹ́ máa lò láti fi dìbò tí INEC bá ti bẹ̀rẹ̀, kẹ́ lọ gba káàdì yín o. Tó tẹ́ bá ti rí káàdì ẹ̀dà ìgbà yẹn lẹ́ máa lè lọ, tẹ́ máa lè dìbò fún ẹni tẹ́ fẹ́ o. Kí gbogbo àlàáfíà yìí kó ba lè máa lọ títí o. Tẹ́ bá lè rówó tọ́jú ara yín, tẹ́ fi tọ́jú ọmọ yín, ṣẹ́ ń gbọ́ o. We must rescue our state and return it to the center for us to reap more dividends of democracy. President Jonathan is earnestly looking forward to our return to where we rightly belong. And the only way we can do that is to support President Jonathan and the PDP in the 2015 elections. I therefore use this opportunity to encourage you all to continue to mobilize and educate party members in your areas with a view to effecting the desired change in our state come 2015. My people in Ogun Central Senatorial District, we greatly count on you. Once again, to the beneficiaries of today's CCT payout, ensure you spend your CCT payout wisely on yourself and your baby. Thank you and God bless. Ọlọ́run
Tí wọ́n ti sọ látẹ̀ẹ̀kan, màá tún sọ tí wọ́n nínú oyún. Nítorí National Health Care Center wọ́n find wọn. So ìtọ́jú àlàṣẹ ń gbé program yìí wá sí Ògùn.
Ẹjẹ́ bí àbírò.
5,000 yìí, òun ni owó tiẹ̀ fún ṣọ́ọ̀kì láti tọ́jú ara ẹ̀ àti tọ́jú ọmọ ẹ̀. Àṣírá owó tiẹ̀ lé ní 2,000 ní nítorí gbogbo nǹkan àǹtíkà ló ṣe àbíyé o lágbára.
Ọmọ kò fi wá ṣeré, màmá wa tọmọ ìyá ọmọ. Ó ń ṣètọ́jú wa. Màmá ra tọmọ ìyá ọmọ. Àrí màmá kan. Màmá ra tọmọ ìyá ọmọ. Kò fi wá ṣeré. Màmá ra tọmọ ìyá ọmọ. Ó ń ṣètọ́jú wa. Màmá ra tọmọ ìyá.
Ànírà burú o. Ẹ màmá wa náà, gbogbo èròǹgbà ọkàn ẹ̀, Olúwa mú lọ sílé àṣẹ. Fún ẹgbẹ́ PDP bẹ́ẹ̀ ló máa rí. Ẹgbẹ́ PDP adókè bọ̀dọ̀ lọ́lá Elédùmarè ọlá iná àti ìsìnláì àwọn.
Kí ni nǹkan tẹ́ rí sọ sí program tí wọ́n wá ṣe ní lónìí?
A dúpẹ́ lọ́wọ́ Bísọ́lá Ṣódípọ̀ fún ìrànlọ́wọ́ tó ń ṣe fún wa tó mú wá sí agbègbè wa ní ìlú Ifọ̀ ní Olóṣèmí báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn nọ́ọ̀sì wa tí Ọlọ́run gbọ́wọ́ wa ṣiṣẹ́ pé bí a ṣe ń wọlé là ń bí wẹ́rẹ́, gbogbo àwa lọ́bọ̀ wíwọ̀n òrùkú wọlé àrógùn fọ̀gbẹ́ bímọ lórí ẹnikẹ́ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ètò ribiribi tí wọ́n gbé kalẹ̀ sí ìlú Ifọ̀ yìí.
Àti wà ní àmọ̀ràn yín fún àwọn aláboyún ẹgbẹ́ yín àti àwọn tó ti lọ́mọ lọ́wọ́ lórí owó tí wọ́n fún nípa àtúnṣe máa mú, kí ni àmọ̀ràn yín fún wọn?
Àmọ̀ràn mi fún àwọn aláboyún bí ẹgbẹ́ wa tí wọ́n sì wà nípò lóyún ni wípé kí wọ́n wá síbí báyìí láti wá gba káàdì, láti wá rẹ́dísítà, láti máa gba oògùn wọn bí ó ti yẹ kí wọ́n máa gbà, nítorí wọn ò gbowó lọ́wọ́ wa, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ dẹ̀ ni oògùn náà. Owó tán dẹ̀ ń gbà lọ́wọ́ wa tá a bá bímọ tán náà kò tó nǹkan. Àmọ̀ràn mi fún àwọn ẹ̀hún tí wọ́n ti bímọ ni pé kí gbàrà tá a bá bímọ tán kí wọ́n wá láàrin ọ̀sẹ̀ kan tàbí kí á tó ṣe ìsọmọlórúkọ ká wá gba abẹ́rẹ́ àjẹsára ìtàn pè ní VCG.
Ẹ ṣé, kí lorúkọ yín lẹ́ẹ̀kan?
Olúwafúnkẹ́ Ọdẹ́bùnmi.
Ẹ ṣé.
Well, I think it's just that we're highlighting the fact that the Jonathan, President Goodluck Jonathan-led administration is very concerned about the welfare of women and children. That is about maternal mortality and infant mortality. And this is one of the programs that has been put in place in order to ensure that this is reduced and the women procreate and that we have healthy children. This is the conditional cash transfer. And we just ensured that our state here is a full beneficiary, is one of the full beneficiaries of the SURE-P program that's concerning looking after pregnant women and children.
And what are beneficiaries expected to go home with?
Well, it depends what they go home with. If, as you saw today, I presented one woman who has just had her baby with 5,000 naira. So they can get up to 5,000 naira. Is to ensure that when women are pregnant, they attend, that they have skilled care at their delivery, and that also that the children also, when they are born, have immunization. And also is the program also to enlighten and educate the women. And you know, this is a government that cares for women. And women, you know, are the pillars of the home. They care for the children, they care for the home. So we just want to highlight this program and also to ensure that these women as well, to ensure that they know that they have a listening government and a caring government and a listening government. That is really what we are here to focus on and emphasize today.
And The National Ear Care Center that you said that is going to be started in Ogun State.
Yes. Yes.
How soon is this program going to start?
Yes. Well, by the grace of God, it will start very soon. I cannot say it is actually this date or that date. But in order, what we will first do is a sensitization, because so far we have never had an ear camp. You hear of people having an eye camp and so on, but we've never had an ear camp. And we have a hospital which actually is the only one that cares for ear actually in Africa. So we believe that we should do a sensitization and we should have an ear camp. And this is very important also for newborn babies, because it's at the time that babies are born that many times hearing defects are detected. And many times it is not treated and they become outcasts because it's sometimes termed as other things. So we want to do an ear camp, and that will be coming on actually very, very, very soon, sooner than I can say, and you will be invited at that time to also air it. Thank you.